Àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá. Tánà òníjọ tèmi tèmi òníjọ tànà torí àtúntò kan wá sóde fún yín láàárọ̀ yìí. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ Ọlọ́run bọ̀ kí ló fún mi ṣe ní gbogbo ìgbà láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ tí mo bá ti máa ṣe wípé ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ìròyìn àkọ́gùn mi láàárọ̀ yìí òun náà ló ní ṣe pẹ̀lú bí ìjákulẹ̀ ṣe dé bá ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Àjọ tí wọ́n rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF ni wọ́n ti kéde rẹ̀ wípé Austin Eguavoen òun ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá lásìkò yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde lánàá níbi tí wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic àti orílẹ̀-èdè Rwanda èyí tí yóò máa wáyé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Wọ́n ní ìpinnu yìí láti kéde Austin Eguavoen ló wáyé látàrí akọ́nimọ̀ọ́gbá tí wọ́n kéde tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyẹn Bruno Labbadia ṣe sọ di mímọ̀ pé òun ti fà sẹ́yìn ní ẹnu iṣẹ́ tí òun ṣẹ̀ṣẹ̀ gbà yé látàrí àwọn ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú owó orí èyí tí ó lọ ní ìbámu òfin orílẹ̀-èdè Germany, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Àjọ NFF ni wọ́n wá sọ di mímọ̀ ní ojú òpó abẹ́yẹfò Twitter X wọn wípé ẹ wò ó, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ owó orí yìí tí ò jẹ́ kí Labbadia wá gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá orílẹ̀-èdè Nàìjíríà, ní nǹkan méjì tá a lè ṣe lásìkò yìí bí kò ṣe pé ká tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá, ká fi yan ẹni tí a mọ̀ dáadáa. Ìyẹn ló fi yan ẹni tí ń ṣe Austin Eguavoen wípé lásìkò yìí òun ni yóò máa kó ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles sòdé níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Republic of Rwanda àti Benin Republic. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ jẹ́ ká lọ sí ibi tí ìdíje Paralympics ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè France. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹniọlá Nnana àwọn náà wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti yanyan sí ìpele tó kàn. Àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kankéré tí wọ́n máa ń jókòó sórí àga wheelchair, àwọn agbábọ́ọ̀lù wa Bọ́lájí Ẹniọlá, Chigozie Nnana ni wọ́n ti pèrègede sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final níbi ìdíje Paralympics èyí tí ó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè France lẹ́yìn tí wọ́n gba ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì lọ́jọ́ Ẹtì Friday. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé lágbo tí àwọn obìnrin agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kankéré tí wọ́n jókòó sórí àga wheelchair, ìyẹn Ẹniọlá, òun ló ṣe bẹ́ẹ̀ ló tẹ̀síwájú pẹ̀lú bó ṣe ń dábí ẹdùn rọ̀ bí òwe bọ̀ láti ẹ̀yìn wá nígbà tí ìdíje náà ti bẹ̀rẹ̀. Ó na ọmọ orílẹ̀-èdè Australia kan pẹ̀lú àmì ayò 2-0, 21-28, 21-14 ló fi ṣe àṣeyọrí fún ìgbà kejì láti rí pé òun náà ó gba àyè níbi ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, ìyẹn quarter final. Bákan náà ẹni tí ó jẹ́ Nana Nnana òun ló tún ṣe bẹ́ẹ̀ ló tún fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àṣeyọrí Bọ́lájí ní nǹkan bíi wákàtí tí òun ṣe tiẹ̀ tán, òun na ọmọ orílẹ̀-èdè Indonesia kan ní agbo tí àwọn ọkùnrin pẹ̀lú àmì ayò 2-0, 21-12, 24-22. Òun náà fi gba àyè sílẹ̀ ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, ìyẹn quarter final. Ẹ wo gbogbo ẹ̀ ó sì ń tẹ̀síwájú. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe dáadáa, wọ́n sì fẹ́ ṣe bí wọ́n ṣe ṣe nígbà tí wọ́n kópa níbi ìdíje Paralympics ní ọdún 2020 ní ìlú Tokyo, níbi tí wọ́n ti gba àmì ẹ̀yẹ medals ìyẹn 10 fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká wò ó bí gbogbo ẹ̀ yóò ṣe máa rí fún àwọn eléré ìdárayá àkàndá ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ wọn, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ tí obìnrin orílẹ̀-èdè Nàìjíríà D Tigress. Ohun ìyàlẹ́nu ló jẹ́ láàrin ọ̀sẹ̀ yìí ó wípé wọ́n gbéra, ẹyẹ wọ́n gbéra tán ni o, ajá wọ́n gbéra tán, ó di ipò tí àwọn èèyàn ò lérò pé wọ́n lè dé. Ní báyìí wọ́n gbéra láti ipò 12 lórí tábìlì ìgbéléwọ̀n láàrin àwọn ẹlẹgbẹ́ wọn, wọ́n sì bọ́ sí ipò kẹjọ lórílẹ̀‐èdè àgbáyé, wọ́n sì wà ní ipò kíní o ní ilẹ̀ adúláwọ̀. Wọ́n ní àṣeyọrí yìí ló wáyé látàrí bí wọ́n ṣe ṣe dáadáa sí níbi ìdíje Olympic Games èyí tí ó wáyé kẹ́yìn ní orílẹ̀-èdè France, níbi tí wọ́n ti ṣe àṣeyọrí méjì kí wọ́n tó já ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final. Wọ́n ní ìgbà tí wọ́n máa gbé ìgbéléwọ̀n náà jáde, wọ́n rí pé oríṣiríṣi.
Àtúnṣe ni wọ́n rí bẹ́ẹ̀ bí àwọn orílẹ̀-èdè lọ́lọ́kọ̀ òjọ̀kan bí wọ́n ṣe ń gbéra sókè níbi ìgbéléwọ̀n náà. Ṣùgbọ́n èyí tó kàn wá gbọ̀ngbọ̀n wọn ni pé ikọ̀ agbábọ́ọ̀lù D Tigress ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti sún sókè gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde ní àìpẹ́ yìí. Láàrin ọ̀sẹ̀ yìí, ọjọ́bọ̀ Thursday ni wọ́n gbé iye tábìlì yẹn síta, tí a sì rí pé àyípadà rere ó ti dé bá ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀. USA, àwọn náà sì léwájú lórílẹ̀-èdè àgbáyé. Germany, àwọn náà rí àyípadà ọ̀tun, àwọn náà láǹfààní láti sún sókè. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ńlápa tí àwọn agbábọ́ọ̀lù tí ń fọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Italy níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ní o wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kó bẹ́rẹ́ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta nígbà tí wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 4-0. Ẹ̀rí wọn ní bí wọ́n ṣe ń ṣe àṣe, bí wọ́n ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àṣeyọrí wọn lánàá níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta pẹ̀lú àmì ayò 4-0 láti rí pé àwọn jókòó dáadáa sórí tábìlì ìdíje Italian Serie A, ipò kíní lọ́wọ́ àbáyọ. Bákan náà Torino, àwọn náà jáwé olúborí lánàá pẹ̀lú àmì ayò 1-0 nígbà tí wọ́n na Venezia pẹ̀lú àmì ayò 1-0 láti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn náà wọn kò gbẹ́ni wá ní sáà tuntun ti ìdíje Italian Serie A yìí. Gẹ́gẹ́ bí ó ṣe wá ń lọ báyìí, wọ́n ti sọ di mímọ̀ wípé lọ́lọ́kọ̀ òjọ̀kan ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa tẹ̀síwájú lénìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, àwọn agbábọ́ọ̀lù oríṣiríṣi ni wọ́n ṣe gudugudu méje fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan lánàá láti rí pé àṣeyọrí wọn ó fìdí rẹ̀ múlẹ̀ níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta pẹ̀lú àmì ayò 4-0. Wọ́n tẹ̀síwájú lénìí o, bàbá débẹ̀ màmá mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Chelsea wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ra agbábọ́ọ̀lù Jadon Sancho láti inú ikọ̀ agbábọ́ọ̀lù ikọ̀ Manchester United, nígbà tí Sterling ó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Orí Sterling yẹn ni mo ti máa mẹ́nu bà ìròyìn tí ọpọ́n súnkàn níbi tí ẹni tí ń ṣe ọ̀kan gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tó jẹ́ adarí fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Edu Gaspar, òun ló ti gbà wípé lótìtọ́ àti lódodo, ẹ jẹ́ ká sọ òtítọ́ fún yín, a kò ní lọ́kàn láti ṣe kíni láti ra Raheem Sterling ní ìbẹ̀rẹ̀ sáà tí káràkátà àwọn agbábọ́ọ̀lù bẹ̀rẹ̀ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé àdéhùn àyálò ni àwọn fi rà á nígbà tí ó kù díẹ̀ kí ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù kó tẹnubọ epo ní ọjọ́ Ẹtì Friday àná. Wọn ní báyìí pẹ̀lú àdéhùn àyálò, ṣùgbọ́n àǹfààní wà láti rà pátápátá tí ó bá ṣe dáadáa lọ́jọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹni yìí Gaspar ló wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ kí n jẹ́ olótìtọ́ fún yín torí wípé àní lọ́kàn láti rà á, ṣùgbọ́n nígbà tó dé mo bá àwọn èèyàn kan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Mikel Arteta, mo bá sọ̀rọ̀, àtẹni tó jẹ́ igbákejì alága wa yẹn Tim Lewis, abára wa sọ̀rọ̀, tá a sì rí pé irú àdéhùn yìí yóò ṣe bẹ́ẹ̀, yóò ṣe àǹfààní fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n fi gbé ìgbésẹ̀ láti ra Raheem Sterling sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ ó ṣeé ṣe o kó darapọ̀ mọ́ wọn nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé èní ní ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa gbìnàyà. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Victor Osimhen níbi tí Victor Osimhen ti ń wò yí pé ẹ wò ó dàbí wípé màá sì dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli látàrí wípé bí wọ́n ṣe fà á lọ fà á bọ̀ lánàá tó kù díẹ̀ kí káràkátà àwọn agbábọ́ọ̀lù kó tẹnubọ epo. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọn ṣe àṣeyọrí o, ikọ̀ agbábọ́ọ̀lù Al Ahly àwọn náà wọn kò ṣe àṣeyọrí. Eléyìí ló jẹ́ kí wọ́n sọ di mímọ̀ wípé ẹ wò ikọ̀ Victor Osimhen yóò máa tẹsẹ̀ dúró nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Wọ́n wá sọ di mímọ̀ pé ó sì kù àǹfààní kékeré kan fún Victor Osimhen láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀ Saudi Arabia, torí pé ó di ọjọ́ kejì àbí ọjọ́ keje nínú oṣù kẹsàn-án kí ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù lórílẹ̀ Saudi Arabia kó tó tẹnubọ epo lápò ọ̀dọ̀tún. Àǹfààní kan tí Victor Osimhen ní rèé láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ má gbàgbé pé Conte ló ti gbé Romelu Lukaku wọlé, ẹni tí yóò máa gbáwọ́ iwájú fún níbi tí ọ̀rọ̀ wá dédò yìí. Victor Osimhen ni wọ́n ti sọ di mímọ̀ pé ó máa máa tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí wá sọ di mímọ̀ fún yín pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lónìí ni wọ́n yóò máa gbìnàyà káàkiri àwọn ìdíje líìgì orílẹ̀-èdè àgbáyé káàkiri. Sẹ́yìn náà ti gbáradì? Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín kẹ́ lè mọ irú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tẹ́ máa retí lásìkò yìí bẹ̀rẹ̀ láti inú àwọn ìdíje líìgì lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín lórílẹ̀-èdè German Bundesliga, ní orílẹ̀-èdè France, Toulouse a máa gbéná wojú ikọ̀ agbábọ́ọ̀lù Marseille, Montpellier a máa gbéná wojú ikọ̀ Agbábọ́ọ̀lù Leeds Brest a máa kojú St Etienne ní èní ní kò ní dọ̀la. Lórílẹ̀‐èdè Germany, Bayer Leverkusen àti RB Leipzig wọ́n máa gbéná wojú ara wọn. Stuttgart àti Mainz 05 lẹ́ni ní kò ní dọ̀la. Werder Bremen àti Borussia Dortmund, àwọn náà tó bá di aago 3:30 wọ́n máa gbéná wojú ara wọn. Bochum àti Borussia Mönchengladbach, àwọn náà wọ́n máa jọ mú nǹkan lẹ̀ lẹ́ni ní kò ní dọ̀la. Holstein Kiel àti Wolfsburg lẹ́ni ní kò ní dọ̀la. Eintracht Frankfurt àti Hoffenheim, ẹ̀ní ni wọ́n máa jọ máa wákò níbi ìdíje German Bundesliga. Lórílẹ̀‐èdè Italy, Bologna àti Empoli, àwọn náà yóò jọ máa wákò. Leeds àti Cagliari, wọ́n máa gbà tán fúnra wọn lẹ́ni. Napoli àti Parma, wọ́n máa tó máa gbà lẹ́ni ní kò ní dọ̀la. Lazio àti AC Milan, àwọn náà máa káàdì ẹ̀ lẹ̀ ní orílẹ̀-èdè Italy níbi ìdíje Italian Serie A. Lórílẹ̀‐èdè Spain, ó máa wáyé níbẹ̀ níbi tí kọ́ agbábọ́ọ̀lù Barcelona àti Real Valladolid wọ́n ti jọ máa mú nǹkan lẹ̀ ní aago 4 ìrọ̀lẹ́ òní nífẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé. Athletic Bilbao àti Atletico Madrid, ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára kan nìyẹn, ìyẹn náà máa wáyé lónìí níbi ìdíje Spanish La Liga. Espanyol àti Rayo Vallecano, àwọn náà máa gbéná wojú ara wọn lénìí. Leganes àti Mallorca, wọ́n máa gbéná wojú ara wọn. Valencia àti Villarreal, aago 8:30 ní ìfẹsẹ̀wọnsẹ̀ máa láǹfààní láti wáyé. Lórílẹ̀‐èdè England, níbi ìdíje English Premier League, Arsenal àti Brighton ló máa ṣíde ìfẹsẹ̀wọnsẹ̀ tí òní. Ipswich àti Fulham, wọ́n máa gbéná wojú ara wọn. Brentford àti Southampton, aago 3 náà nìyẹn máa wáyé. Everton àti Bournemouth, ẹ̀ní náà nìyẹn náà máa wáyé. Nottingham Forest àti Wolverhampton, ìyẹn náà máa wáyé lẹ́nìí láago 3. Leicester City àti Aston Villa máa wáyé láago 3. Tó bá wá di aago 5:30, West Ham àti Manchester City, wọ́n máa gbéná wojú ara wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ yìí. Oníyanṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi ìlà ó rí mọ́ fún ti abala láti orí pápá BGI TV. Ojú ni mí omi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, má mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú mi máa gbọ́n ẹ̀ máa yí kúrò. Ire o, ire kàbìtì.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Tí wọ́n ṣe tán jẹ́ wọlé.
Wọ́n ti mí ni wọn, wọ́n ti mí ni wọn, wọ́n náà wọ́n ti ń retí wọn. Aláì, wọ́n náà ti ń retí wọn. Ẹ jẹ́ máa kí yín wípé àkó ojúmọ́, àkó ojúmọ́, àkó ojúmọ́, ojúmọ́ ire ní ojúmọ́ ayọ̀ ní òpin ọ̀sẹ̀ yìí náà sì ní òpin oṣù, ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹjọ ọdún 2024. Agbọ̀n àkàsọ oṣù kẹjọ yìí láyọ̀ àtàlàáfíà, àtúwàsọ pẹ̀lú ìdùnnú, ọpẹ́ ní fún yárọ́bì lókè o. Ọjọ́ wo la mọ́jọ́ kìíní náà ńgbà tá à ń ṣe ìfẹ̀rúnúhàn national protest lọ́jọ́ kìíní àná yìí tẹ́ ń bẹ ní gbogbo ìpínlẹ̀ káàkiri, iṣẹ́ ti rántí. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè tí ó jẹ́ kí látàrí eléyìí kórílẹ̀-èdè Nàìjíríà kó dàrú tàbí kí nǹkan bàjẹ́ kọjá àlà débi pé kò tẹ̀ ní àtúnṣe mọ́. Ó ṣe òun náà ló wá jálẹ̀ báyìí. Ó kódà odindi ọjọ́ 29 ló wà nínú oṣù yìí. Bàbá máa ń kà ń gbà tá a wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ńgbà náà, 30 days are September, April, June, November, all the rest are 31, ẹsẹ̀ February ló. Báyọ̀ máa ń kà ń gbà náà ní àti ìdí mọ̀ pé oṣù tá a fẹ́ lọ mú ìdí oṣù September. Tá a máa bẹ̀rẹ̀ sí ní wọnú oṣù bàbà lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní bà sílé kó wa wa, ikú òṣù ò ní bà sílé kó wa wa, àní ròǹ gbèsònà bí òṣì bí ọmọ. Ẹ lágbára ṣe Èdùmàrè màjèsó ní tójú òbí ẹ̀kú mọ́tò ní mọ̀rì òun ní gbé ká mọ gbogbo àmúlé. Nínú oṣù bàbà bàyí, eré àbàsílẹ̀ wa, ayọ̀ àbàsílẹ̀ wa, ìdùnnú àbàsílẹ̀ wa, ìgbéga àbàsílẹ̀ wa, ohun gbogbo tó jẹ́ ohun rere ayọ̀ ó máa máa bà sínú ilé wa ní láṣẹ Elédùmarè. Mo kì í káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV tó jẹ́ èyí tá a yẹn máa ṣe tá a máa fi káàdì ẹ̀ ńlẹ̀ nínú oṣù kẹjọ. Nígbà tá a bá tún máa máa kíra wa pé a kú ojúmọ́ tí ń ṣe inú ètò Ojúmọ́ Aláyọ̀, a ti máa wà nínú oṣù kẹsàn-án, ìyún September to remember. Wọ́n rántí gbogbo asírere, wọ́n rántí gbogbo asáyọ̀ láṣẹ Elédùmarè. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan tó jẹ́ àjọ jẹ̀gbádùn ètò títò òwúrọ̀ òní yìí gẹ́gẹ́ bí ìṣe wa eléyìí tí a ti kó wá fún yín lórí ràbájì gan lówùúrọ̀ òní yìí. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi o, Oyènẹ́kàn lórúkọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ọmọ ara kíni mí màjọ méjì, ọmọ ẹdún ní sí ni ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́tún àti lósì, pàápàá jùlọ ọ̀rọ̀ tó kan àwọn ọmọ kóòtù òjìrì, àwọn tó kan àwọn ọmọ ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá pátápátá náà ni ó máa nífẹ̀ẹ́ láti máa gbọ́ àwọn ìròyìn ọ̀hún náà. Ẹ tún wá nǹkan fìdílé láàárọ̀ òní yìí, ẹ tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ kí àtúnjọ máa bá kìíní náà bọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá tẹ́ wà lórílẹ̀‐èdè Canada, ẹ máa ṣọ́ra fún àwọn tó jẹ́ bíi ọ̀bàyéjẹ́ tàbí àwọn ọ̀dàlẹ̀, nítorí pé kó má dàbí pé omi ó padà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Àwọn lágbára ṣe Èdùmàrè, omi ò ní padà wọ tẹ̀yìn wọ̀gbìn àwọn ọmọ ilẹ̀ Yorùbá lẹ́nu. Àwa tá a wà nílẹ̀ yìí tàbá wa tá a wà lókè òkun. Ẹ mọ̀ pé àkọ́kọ́ bẹ̀ náà ni máa kọ́kọ́ fún yín ní àwọn kókó èyí tó sọ nínú ìròyìn ní òwúrọ̀ òní yìí. Ẹ kọ̀ wá nǹkan fìdílé kájọ máa jẹ gbádùn ẹ̀. Lẹ́yìn tí bá ti fún yín ní kókó inú ìròyìn tán, á lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ níbi tí ó ti máa fún wa ní ìròyìn nípa ti eré ìdárayá. Lẹ́yìn náà lá padà wá tí a sì máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ẹ láàárọ̀ òní yìí, àfi kí oníkó wa, kí kálukú wa ká rárá máa ṣọ́ gbogbo àwọn nǹkan ṣe báyìí o, ká sì máa ṣọ́ra wa nínú àwọn ilé tá à ń gbé ní tàbí lásìkò òjò ilé tí a wà yìí. Ẹ wò ó, lọ́pẹ́ lọ́pẹ́ àwọn òṣìṣẹ́ panápaná o ni wọ́n máa dóòlà ẹ̀mí ìyá kan àti àwọn ọmọ rẹ̀ méjì nínú ilé kan tó máa dédé dà wó lulẹ̀ ní ìpínlẹ̀ Kano. Kódà ìròyìn yìí ó jẹ́ ìròyìn tó bani lẹ́rù tó sì ṣe ní kàyéfì. Ìròyìn ìpè eléyìí tó dà wó ilé oníbíríkì ní o, kódà àwọn kan kéré gidi ńlá báyìí náà ni ó wà mẹ́ẹ̀ tó sì dédé dà wó lulẹ̀. Àmọ́ lọ́pẹ́lọpẹ́ àwọn òṣìṣẹ́ panápaná ní fireman ni wọ́n sọ pé wọ́n tètè dóòlà. Ìwé ìròyìn Vanguard ló gbé yẹn jáde ní àárọ̀ òní yìí. Wọ́n ti máa ń kìlọ̀ fún wa wípé ká máa yàgò fún ohun tó lè fa omi yalé, ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù. Nǹkan ńlá máa ṣẹlẹ̀ o ní ìpínlẹ̀ Niger, bí omíyalé ọ̀gbàrá ńlá tó sì gbé àwọn bíi méje lọ lẹ́ẹ̀kan náà lójò tó rọ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí. Kí Elédùmarè kó ṣàánú wa. Ẹ jẹ́ kí kó wá wá ká máa rí wípé àwọn agbègbè wa wà ní ìmọ́tótó dáadáa. Àwọn ojú ọ̀gbàrá sì rèé kí wọ́n máa lọ kó má sí ohun tí ó ń di ojú ọ̀gbàrá tó ń di lọ́wọ́. Ìpè wọn tó ti pe ààrẹ Bọ́lá Ahmed Tinubu nítorí wípé ó ti ẹ̀kọ́ ti fojú mímu wọn, ó ti wọ̀n gbangba gbàgbà wípé ìdí tó fà á tí ò fi sí oúnjẹ nílùú òun náà ni àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ tí wọn ò lè roko, tí wọn ò lè padà sóko nítorí àwọn Fúlàní darandaran. Ẹ wo àwọn ìgbìmọ̀ kan, àwọn ìjọ kan, wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu o wípé kó gbé ìgbésẹ̀ láti dá àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ padà sínú oko nítorí pé wọ́n ti foko lẹ̀, wọn ò lè wọnú oko láti lè lọ ṣe rí oko mọ́ nítorí àwọn Fúlàní gbẹ̀mígbẹ̀mí. Lórí ọ̀rọ̀ gbẹ̀mígbẹ̀mí yìí dé, àjọ tó ń rí sí èsì orílẹ̀-èdè bàbá ẹni lórílẹ̀-èdè Nàìjíríà yìí ní àjọ NYSC, wọ́n mà ti ṣèkìlọ̀ kan jáde o. Kí ni ìkìlọ̀ tí wọ́n ṣe jáde? Ẹ gbọ́ ọ̀nà tí wọ́n máa gbé gbà tí kò ní sí pé bóyá wọ́n ń jí àwọn àgùnbánirọ̀ mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n mà ti là á kalẹ̀ o fún àwọn tí wọ́n ò máa ṣe àgùnbánirọ̀ lórílẹ̀-èdè yìí. Ẹni tí ò bá ti tó ní nà tó tún lọ ń dènà dèní àjẹkún ìyà ni ó jẹ́ o. Ṣùgbọ́n bá a bá ti rẹ́ni tó jẹ́ wípé ó lè nani, àfi ká rárá ṣe kí ni o, ká rárá pa kúbẹ́kúbẹ́, ká tètè yá abẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti kápálẹ̀, wọ́n ti kásánlẹ̀. Ṣé ẹ gbàgbé pé tẹ́lẹ̀ àṣẹ pé wọn yóò gùn lé ìpinnu kò síṣẹ́ kò sówó, ṣùgbọ́n báyìí wọ́n ti ń bẹ àwọn dókítà tí wọ́n yanṣẹ́lódì pé kí wọ́n dákun kó dábọ̀ kó jèbùrẹ́ o. Àwọn olùgbẹ̀bẹ̀ wípé kí wọ́n máa yanṣẹ́lódì, kí wọ́n ẹ̀kọ́ ti gbígbín ìyanṣẹ́lódì ọ̀hún náà. Ìwé ìròyìn The Nation ní kẹ̀ẹ́jẹ́ àjọmú kájọ ká láàárọ̀ òní yìí. Mo fẹ́ jápa, mo fẹ́ jápa, mo fẹ́ jápa, mo fẹ́ lọ kàwé lókè òkun kí n fi bẹ̀ kí n máa gbé lókè. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń sọkún báyìí. Bí kódà bí n bá kà lé ní méjì, wọ́n ní wọ́n lé ní 100 ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sọ pé kó máa bọ̀ lórílẹ̀-èdè UK tí wọ́n ti digbá, tí wọ́n ti dagbọ̀n wọn. Kódà wọ́n gbìyànjú, wọ́n wọnú ọkọ̀ bàálù gbé wọn dé pápákọ̀ òfurufú United Kingdom báyìí. Ń bọ̀ dé United Kingdom, wọ́n fi wọ́n sọ̀kò padà sórílẹ̀-èdè Nàìjíríà lówó bá wọn. Mo fẹ́ ẹ wo, ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn kẹ́ ẹ tó jápa láàárọ̀ òní yìí o. Ó dáa. Nínú ìwé ìròyìn The Sun náà bákan náà, gbogbo àwọn gómìnà lápá ilẹ̀ Yorùbá pátápátá o, Èkìtì, Ọ̀ṣun, ìpínlẹ̀ Ògùn, Èkó, Ìbàdàn, Ọ̀yọ́ àti Ìbàdàn pẹ̀lú àwọn ìpínlẹ̀ kan tó kọ ẹbí mẹ́fà náà nípínlẹ̀ ta ní ilẹ̀ Yorùbá ìsáàrùn tíṣà. Gbogbo àwọn gómìnà yìí ni wọ́n mà ti pawọ́pọ̀ o. Kí ni wọ́n ṣe? Ẹ jẹ́ yà yín lẹ́nu. Ọgbóṣùbà káre fún ẹgbẹ́ OPC àti Gani Adams báyìí wípé ipa ribiribi ni wọ́n ń kó o lórí ètò ààbò. Ẹgbọ́n, ipa wo ni Gani Adams kó àtàwọn OPC? Àtọ́jọ́ wo la ti gbọ́rò wọn? Kódà wọ́n dẹ̀ sọ pé wọ́n ń ṣe gudugudu méje àti gudugudu méje àti yáàyà mẹ́fà tí wọ́n ṣe. Inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nínú ìwé ìròyìn The Sun ẹ gbọ́ láàárọ̀ òní yìí. Ẹgbẹ́ àwọn OPC, ẹ jẹ́ ká pè wọ́n lẹ́gbẹ́ ẹ̀ṣọ́ aláàbò. Ẹ̀ṣọ́ aláàbò náà lápè wọ́n, ṣùgbọ́n wọn ti di ẹ̀ṣọ́ ìgbìmọ̀ aláàbò làbá pè wọ́n. Ẹgbẹ́ OPC yẹn, Oòduà People's Congress, tó ti wà tipẹ́tipẹ́ látàyè ìdáyé, tó jẹ́ pé Gani Adams ṣẹ̀kan gbòógì lára àwọn tó kópa ribiribi láti ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ ọ̀hún náà ní àwọn gómìnà ní ìpínlẹ̀ tó jẹ́ ti ìpínlẹ̀ Yorùbá ló ti ń gbóṣùbà kàwé fún un. Ẹ wò ó, ní ààfin Olúbàdàn, olóyè kan tó tún jẹ́ aṣòfin àgbà, ó mà ti sọ̀rọ̀ kan nígbà ó jáwé àkókò lé bàbá lórí. Níbẹ̀ ló ti ń sọ fún Olúbàdàn pé láti gbé ilẹ̀ Ìbàdàn sókè, wípé ìpè fún gbogbo wọn náà mà ní o. Ilé náà ló ń jẹ jáde nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní yìí. Àwọn ọ̀rọ̀ ìta máa náǹfààní Láti pẹ̀kẹ́lò láti bẹ̀rẹ̀ sí ní tẹnubọ̀, tẹ́yìn náà náǹfààní láti máa tètè bọ̀, tèmi náà náǹfààní láti máa tójú bọ̀. Ẹ pè mí lálá tójú rà tálá tẹnubọ̀, kò ní èèwọ̀, dídá ara mi ló ṣe nítorí fún ìgbádùn ẹ̀yin ará alẹ́ náà nìyẹn. Òun náà làwọn kókó tí mo ti kà sílẹ̀ síwájú yín yìí ṣáájú. Nígbà tí a bá ti lọ sórí pápá ní ta lọ darapọ̀ mọ́ fẹ́lẹ́ ta lọ gbọ́rọ̀ nípa ti eré ìdárayá, gbogbo báwọn kan ṣe ń lọ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, nílẹ̀ òkè òkun, nẹ́ka ti eré ìdárayá gbogbo, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ni, aláfọwọ́gbá ni, aláfapẹ̀rẹ̀ dìmú ní gbogbo àwọn ọlọ́mọ ohun eré ìdárayá èyí tí gbogbo ẹ̀ pín sí, gbogbo ẹ̀ náà làálàá ni a ó lọ gbọ́ ní ọ̀dọ̀ Fẹ́lẹ́ lọ́hùn. Ẹ já nìṣó lórí pápá ká tún ṣeré ìdárayá mọ́, à ń lọ kábọ̀ náà.
Ewé àkókò lẹ́ ń sọ ní ewé àkókò.
Kí lẹ wí?
Mo ní ewé àkókò, òun lẹ́ ń sọ ní ewé àkókò.
Àtàkókò àtàkókò. Ẹ ti wọ́n tí mo fẹ́ sọ. Ah! Jésù Kristi. Jẹ́ kí n máa sùn báyìí, kọ́nsáàtì wọn lọ ṣe mọ́jú. Mọ́mí Mary, ẹ ń sùn ni, ẹ gbọ́dọ̀ sùn. Ebi ń pa.
Thou shall not sùn.
Ṣé yá?
Ah, ẹ wọlé ní tí ń bá ṣe tán.
Mo ní ìdí igbó mẹ́fà o.
Igbó mẹ́fà. Fẹ́lẹ́ lè bá yín ṣètò.
Fẹ́lẹ́ wọn lè máa ń ta mí.
Àkókò mi lẹ́nu náà.
Tó ẹ jẹ́ máa kí yín káàbọ̀ láti orí pápá níbi tẹ́ lọ jẹ ìgbádùn ìròyìn eré ìdárayá títí òwúrọ̀ òní yìí. Ẹ jẹ́ wá wá nǹkan fìdílé o tàbí ká fìdílé nǹkan ẹ̀jẹ̀ jẹjẹ ìgbádùn. Ṣé wá rí ìròyìn tí mo kọ́kọ́ fẹ́ mú láàárọ̀ yìí? Ìròyìn tí Gani Adams òun mo fẹ́ kọ́kọ́ mú láàárọ̀ òní yìí o. Níbi tí gbogbo àwọn gómìnà ní ìpínlẹ̀ Yorùbá gbogbo tí wọ́n jẹ́ mẹ́fà tí wọ́n ti gbóṣùbà kárí òṣùbà rabandẹ̀ fún ẹni tó jẹ́ ọ̀gágun pátápátá ní ilẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, wípé ipa ribiribi ló máa ń kó ní ilẹ̀ Yorùbá o. Ìyún Gani Adams òun náà ni wọ́n ń gbóṣùbà kárí eléyìí fún àti ẹgbẹ́ Oòduà People's Congress wípé wọ́n ti kó ipa ribiribi láti lè jẹ́ kí ètò àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa, tí wọ́n sì jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Àwọn gómìnà yìí náà ni wọ́n ń gbóṣùbà káre o fún Ìbà Gani Adams nígbà tí ẹgbẹ́ OPC tí wọ́n sàmì sí ayẹyẹ 30 ọdún ó, 30 years eléyìí tí wọ́n ti dá ẹgbẹ́ OPC ọ̀hún náà sílẹ̀. Wọ́n sàmì sí eléyìí ní ìpínlẹ̀ Èkó. Ayẹyẹ ọ̀hún náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba, ládéládé, àwọn ọ̀tọ̀kùlúùlú, àwọn lóyè lóyè nílẹ̀ Yorùbá jákèjádò àgbáńlá yé pátápátá òun náà ni wọ́n wà níbẹ̀. Kódà àwọn bọ̀rọ̀kìnní ìlú wọn náà ń bẹ níbẹ̀, àwọn gómìnà àti àwọn tí wọ́n ń ṣojú àwọn gómìnà tí ń bẹ ńbẹ̀ náà ni Saheed Olúṣọlá Balógun eléyìí tó ń ṣe ojú gómìnà Sanwó-Olú, olóyè Fágbàyè Olúṣẹ̀san tó ń ṣojú gómìnà ìpínlẹ̀ Ògùn Àbíọ́dún, olóyè Akeem Adésọlá yìí ń ṣojú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Mákindé, Ọ̀túnba Dọlámù Adéníyì yìí ń ṣojú gómìnà ìpínlẹ̀ Èkìtì Oyèbánjí ni wọ́n ń gbóṣùbà káre fún ẹni tó jẹ́ aṣáájú fún ẹgbẹ́ OPC ọ̀hún náà yún Ìbà Gani Adams láti rí wípé wọ́n ń ṣe ìdáàbòbò àwọn ọmọ orílẹ̀-èdè, àwọn ọmọ ilẹ̀ Yorùbá, tí wọ́n sì ń jẹ́ kí ètò Yorùbá kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti ṣàpèjúwe àwọn ẹgbẹ́ tí wọ́n ṣe ayẹyẹ ọ̀hún náà wípé wọ́n kì í ṣe ẹgbẹ́ lásán Bí kò ṣe ẹgbẹ́ tí ń ṣe ìdáàbòbò ẹ̀tọ́ àwọn tó jẹ́ tiẹ̀, tó jẹ́ ti ilẹ̀ kóòtù òjìrè, ilẹ̀ Yorùbá. Wọ́n ní àwọn ẹgbẹ́ OPC wọ́n ń gbìyànjú gan o lórí ètò ààbò ní ilẹ̀ Yorùbá, tí ó sì jẹ́ pé kò jẹ́ ká kó yan wọn kéré. Tá a bá sì wò ó, Ààrẹ Ọ̀nà Kakanfò òun náà ni olórí ogun ilẹ̀ Yorùbá, bá a ṣe ní general, chief of defence staff. Àwọn gangan ni chief of defence staff ilẹ̀ Yorùbá, ìpè ẹni tó bá tọ́ sóyè náà la fi jẹ́ wípé bí wọ́n ṣe fi wọ́n joyè yé wọ́n tó sí àwọ̀ wọn kájú lò. Bẹ́ẹ̀ ni kò sì yá látìgbà tí wọ́n ti ń lu bẹ́ẹ̀ lu wọn láti lè máa dáàbò bo àwọn ọmọ ilẹ̀ kóòtù òjìrì, ẹ̀yìn àwọn ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn gómìnà ní ilẹ̀ Yorùbá gbogbo wọ́n gbóṣùbà káre fún ẹgbẹ́ OPC bí wọ́n ṣe ń sàmì sí ayẹyẹ ọdún 30 ọdún èyí tí wọ́n ti dá ẹgbẹ́ ọ̀hún náà sílẹ̀, ni wọ́n sọ wípé Ìbà Gani Adams gbìyànjú o. Ẹ jẹ́ mẹ́nu kú ńbẹ̀ bí mo ṣe jà yín sí lórí ìyẹn lóní belenja kó tó di pé mo tún ń tẹ̀ wájú. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyìí, mórí bá máa kóni yọ, olúwa rẹ̀ kò ní kó sọ́wọ́ ikú láì tọ́jọ́. Mórí bá sì máa kóni yọ, olúwa rẹ̀ kò ní kó sọ́wọ́ àrùn láì tó àkókò. Ìwé ìròyìn Vanguard ló gbélé jáde láàárọ̀ níyìí ní ìpínlẹ̀ Kánò lọ́jọ́ Ẹtì Friday àná yìí. Orí máa kó arábìnrin kan àti ọmọ rẹ̀ ọkùnrin méjì, orí máa kó wọn yọ kúrò lọ́wọ́ ikú o. Ikú fò wọ́n dá, bẹ́ẹ̀ ló fò wọ́n lù lánàá òde òní yìí, níbi tí ilé kan ti dédé dàwó lulẹ̀ lóní wá ní agbègbè Makwaradi níjọba ìbílẹ̀ Kano Municipal ní ìpínlẹ̀ Kano ọ̀hún náà. Ẹni tó jẹ́ alukoro fún ẹgbẹ́ àjọ àwọn tí wọ́n jẹ́ àjọ panápaná ní ìpínlẹ̀ ọ̀hún náà, Alhaji Samiu Abdullahi, ló ṣíṣọ lójú eléyìí nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n jẹ́ kó di mímọ̀ fáwọn akọ̀ròyìn ní àná yìí ní ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bí Abdullahi ti wí, wọ́n ní ilé ọ̀hún náà ni ó jẹ́ ilé alájà méjì o, tó sì jẹ́ pé ó ga fóòfóò fíìfíì báyìí níwọ̀n ẹsẹ̀ 30, ẹsẹ̀ bàtà, ìwọ̀n ẹsẹ̀ bàtà 30, ìwọ̀n 30 feet náà ni ó fi ga, tí wọ́n sì ní ìbú rẹ̀ ìyẹn tó fi fẹ̀ ló jẹ́ ìwọ̀n ẹsẹ̀ 40 bàtà náà ni ó fi fẹ̀, tó sì dédé dàwólẹ̀. Wọ́n ní àwọn gba ìpè ní ọjọ́ Ẹtì Friday àná yìí láti ọ̀dọ̀ àwọn aráalé sí ìkan nínú àwọn ọ́fíìsì wọn tí wọ́n máa ti ń gba ìpè pàjáwìrì látọ̀dọ̀ arákùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Ibrahim Isa, wípé ìṣẹ̀lẹ̀ kan ló máa ṣẹlẹ̀ ní yàjó yàjó yìí, tó sì ti jẹ́ wípé ó ti dà wọlé ilé ọ̀hún, ó ti dà lé àwọn ènìyàn lódì o ní kọ́mọ́nkébé láì fi mí ní ṣe méjì, tó sì jẹ́ iṣẹ́ tí àwọn yàn láàyò náà ní láti máa dúlà ẹ̀mí àwọn èèyàn lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ ìjàmbá irú eléyìí tó ṣẹlẹ̀ ní kọ́mọ́nkébé ni wọ́n débẹ̀. Bí wọ́n sì ti débẹ̀, wọ́n Abdullahi sọ wípé àwọn tètè dóòlà ẹ̀mí àwọn tí ń bẹ nínú ilé náà, ìyẹn tí ilé ọ̀hún náà ti wọlé lórí, tí wọ́n sì tètè gbé wọn lọ sí ilé ìwòsàn Murtala Muhammed Special Hospital tí ń bẹ ní ìpínlẹ̀ Kano kí wọ́n lè tètè máa gba ìtọ́jú wọn. Ni nígbà táwọn máa kọ́kọ́ yọ̀yàn làwọn yọ arábìnrin kan tó orúkọ rẹ̀ jẹ́ Balaraba Abba, ìyàn ẹni ọdún 35, tó jẹ́ ìyá àwọn ọmọ méjì táwọn padà yọ ọ́. Àwọn yọ Abdulnasir Jilani, ọmọ ọdún 12, àti Abdullahi Jinani, ọmọ ọdún 9. Wọ́n sì ní iṣẹ́ ìwádìí ló tún tẹ̀ síwájú láti lè mọ ohun tó ṣokùnfà irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ láìrò tẹ́lẹ̀ lásìkò táwọn èèyàn ń lọ jímọ̀, tí ilé kan sì dàwó tó fẹ́ gbẹ̀mí lẹ́nu àwọn mẹ́ta yìí. Ẹ wo, ikú ti fò àtìyá àtọmọ rò ní ìpínlẹ̀ Kánò lánàá òde òní yìí nígbà tí ilé kan dà wó lulẹ̀, tó sì jẹ́ pé torogi ní báyìí ládìyẹ tó kú ìmọ̀bọ̀. Elédùà ló fi ọ̀rọ̀ wọn ṣe. Lórí ọ̀rọ̀ wípé ká máa kíyèsára àti àwọn nǹkan tó tún ṣàkóbá fún àwọn ènìyàn kan ní ìpínlẹ̀ Niger, òun náà ni mo máa Fẹ́ mẹ́nubà láàárọ̀ òní nínú ìwé ìròyìn Vanguard. Ṣé a rí bí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀, kódà ìjọba ìbílẹ̀, tí wọ́n bá ń pa á láriwo fún wa pé ká jẹ́ kí agbègbè wa kó mọ́ tónítóní tàbí ká máa dẹ́kun omi yalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù, kí máa ń ṣe torí ìjọba o. Ìjọba ò kọ́lé sí bẹ̀bẹ̀rẹ̀ odò débi tí omi ò gbélé wọn lọ. Àwa mẹ̀kúnnù báyìí náà la kọ́lé sí bẹ̀bẹ̀rẹ̀ odò. Ẹ wò ó, omi gbé àwọn èèyàn méje tán lọ ní agbègbè kan ṣo ní ìpínlẹ̀ Niger. Ẹ wá ṣẹlẹ̀ rí mi ẹ̀já nìṣó nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyìí. Wọ́n ti ní àwọn méje ni wọ́n ti di àwátì ní ìpínlẹ̀ Niger látàrí àròdá òjò léètì ó rọ̀ ní agbègbè ọ̀hún, tí wọ́n sọ pé ó kéré tán àwọn ilé tí wọ́n tó 99 níye òun náà ni omi báyìí ó ló ti bàjẹ́, ló ti wú àwọn míì tó ti yí sí òrùlé lórí àwọn ilé mi. Wọ́n tún ní kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èrè oko tí wọ́n lè ka orí ilẹ̀ tí wọ́n wà tán ní ọgbàrá òjò yìí ló ti gbá lọ látàrí àròjà òjò lè tó rọ̀ ní ìlú ọ̀hún náà. Wọ́n wá ní ṣẹ́ẹ̀rí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní abúlé Machegu tó wà ní ìjọba ìbílẹ̀ Magama ní ìpínlẹ̀ ọ̀hún náà lánàá òde òní yìí náà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ẹ wò ó, gàdàgbà gàdàgbà báyìí ní ìròyìn yẹn gbé jíjà jáde o láàárọ̀ òní wípé àwọn èèyàn méje ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ni wọ́n gbẹ̀mí mì o. Wọ́n ní òjò ọ̀hún náà ni ó rọ̀ fún bíi wákàtí 10 gbáko, tó sì jẹ́ pé àròdá òjò winiwini báyìí náà ló fi rọ̀ nígbà tí àwọn tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ ọ̀hún náà, Niger State Emergency Management Agency, NSEMA, wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ o, nítorí pé wọ́n sọ pé àwọn gbọ́ ìròyìn tí àwọn sì ti wà lórí iṣẹ́ takuntakun láti lè dóòlà ẹ̀mí àwọn ọ̀hún tàbí láti lè rí wípé àwọn rí àgọ́ ara wọn. Wọ́n ní òjò tó rọ̀ lánàá ní ọjọ́ Ẹtì Friday ní ìpínlẹ̀ ọ̀hún náà, òjò ọ̀hún náà rọ̀ fódìndí wákàtí 10 gbáko báyìí, tó sì ṣe àkóbá ńlá o fún ìpínlẹ̀ ọ̀hún náà. Lára àwọn abúlé tó ṣe àkóbá fún ní àwọn agbègbè tó ṣàkóbá fún òun náà ní Sambo Pegi, èyí tó wà níjọba ìbílẹ̀ Machegu ọ̀hún náà bákan náà, àti àwọn ará abúlé Nasarawa tó wà níjọba ìbílẹ̀ Magama ní ìpínlẹ̀ ọ̀hún náà. Kélédùmarè yóò ṣàánú wa o, ká má rírú ẹ̀ mọ́ o, nítorí pé wọ́n ní omi yalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù gbé àwọn méje lọ ní ìpínlẹ̀ Niger látàrí òjò tó rọ̀ tí ò dá lánàá òde òní fún dídí wákàtí 10. Elédùà yóò ṣàánú wa, yóò bá wa ṣe gbogbo ẹ̀ kó lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Wọ́n ti sọ̀rọ̀ gbá ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti sọ̀rọ̀ gbá wọn lórí o, nítorí oníkálukú wa ti mọ̀ nísìn bí ebi ṣe ń pa wá. Kò sẹ́bi bẹ́ẹ̀ ni kò sí ìdálẹ́bi fún àwọn àgbẹ̀ aroko sọ̀rọ̀. Oníkálukú tó bá ti rí ikú tó fẹ́ pa, ó di dandan kó sá fún un. Àyàn àgbà bọ̀ wọ́n ní ẹbí kúlé ò bá pa ni, tòde ò lè pa ni. Tọ́lọ́run bá dẹ̀ sí ti fi ọ̀tá ẹni wọn ni àti tòde àti lé kò lè pani mọ́. Bó o bá nágbára lórí rẹ̀, ṣe bí wàá dẹ̀ sá fún ni. Àwọn àgbẹ̀ arókó sọ̀rọ̀, wọ́n sá kúrò nínú oko látàrí wàhálà àti rògbòdìyàn àwọn Fúlàní ilé tí wọ́n dá sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ebi wá ń pa kó wá wá, a ò róúnjẹ jẹ, ìwọ̀nba oúnjẹ tá à ń jẹ gbogbo ẹ̀ wọ́n gògèrè sí i lórílẹ̀-èdè yìí. Yìí gangan ló fa rògbòdìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ìjọ kan tí wọ́n pè ní Full Gospel Businessmen Fellowship International, òun náà ni wọ́n máa ti rọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé yẹ́sà, ẹ gbé ìgbésẹ̀ onípàjáwìrì ló ní kíákíá láti ran àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀, láti ràn wọ́n lọ́wọ́ kí wọ́n lè padà sínú oko. Ìyanjú kan ṣo tá a lè ní lórílẹ̀-èdè náà nìyẹn o, wípé látàrí wípé bí oúnjẹ ò ṣe tó lókùnkúndùn lórílẹ̀-èdè Nàìjíríà, tó sì ń ba ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tí wọ́n sọ́fà, kódà wọ́n sọ lọ́rin gan mọ́ yàtọ̀ sọ́fà, tí wọ́n tún ń ṣiṣẹ́, tí wọ́n ń ṣiṣẹ́. Wọ́n ní gbogbo eléyìí òun náà ló fà á láti inú oko. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ ọ̀hún náà, Architect Ifeanyi Òdedò náà ló pè ìpè yìí lánàá o, níbi tí wọ́n ti ń ṣe àpéjọ lọ́dọọdún ti tọdún 2024 ní eléyìí tí wọ́n tún sọ pé wọ́n tún máa ṣe àpéjọ kan ní oṣù tó ń bọ̀ lọ́jọ́ 5 àti ọjọ́ 7 nílùú Àbújá. Nígbà tí ó ń sọ̀rọ̀ sí níwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ń fi àìdùnnú ọkọ rẹ̀ wọ̀n, kódà bí wọ́n ṣe kọ̀ òun náà ló ń fi wọ̀n wípé ohun ìkíní àwọn ń bà á lọ́kàn jẹ́. Ó ní ètò ààbò ló ba gbogbo nǹkan jẹ́. Nígbà tí àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀, wọ́n á bẹ̀rù ìpànìyàn àti ìjínigbé lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní darandaran jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ wò ó, ẹ bẹ́ẹ̀ náà ló ń pariwo sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu létí wípé òun gbàgbọ́ ò wípé wọ́n ń gbìyànjú ipa tiwọn, ṣùgbọ́n àkókò rèé láti dájú sọ àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ kí wọ́n dẹ̀ rí wípé wọ́n dáàbò bò wọ́n bó ti tọ́ àti bó ti yẹ lọ́nà àti lè jẹ́ kí wọ́n padà sínú oko. Ìgbà yẹn lébi ò ní pa wá o. Ìgbà yẹn sì ni ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni yóò lè fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹgbẹ́ ìgbésẹ̀ ní pàjáwìrì lórí àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ láti lè dáàbò bò wọ́n lọ́wọ́ àwọn Fúlàní, nítorí wọ́n ti kú olóko, wọn ò fẹ́ kó jí wọn gbé, wọn ò fẹ́ kó pa wọ́n. Òun náà ni ọ̀rọ̀ ìmọ̀ràn tí wọ́n tún sọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àárọ̀ òní yìí o. Ẹgìn tó mú ìròyìn ohun tí wọ́n sọ fún àwọn tí wọ́n jẹ́ àgùnbánirọ̀ ń dókè lọ́hùn-ún, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti wá bá padà dé, a máa gbọ́. Ẹ mọ̀ pé ọ̀pọ̀ àìmọye ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ tó fi ń jẹ́ kí wọ́n máa jí àwọn ọmọ àgùnbánirọ̀ gbé, tàbí kí wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan ṣàṣẹlẹ̀ tàbí ìkejì. Látàrí eléyìí, wọ́n ti kì wọ́n lọ, bẹ́ẹ̀ ni wọ́n ti fún wọn ní gbèǹdéke wípé nǹkan báyìí báyìí òun náà ni ẹ máa ṣe. Lágbára Ọlọ́run, gbogbo àwọn òbí àní ṣàṣedànù lórí ọmọ, àwọn ọmọ náà ní ṣàṣedànù torí kò mú ọmọ náà létí wọ́n jí pé. Ṣùgbọ́n kó tó di pé mo wọnú ẹ̀kúnrẹ́rẹ́ rí, ẹ jẹ́ ń lọ sókè náà. Nígbà tí bá padà dé láti ilé agbára lọ́hùn, tí wọ́n tún padà wọ ilé agbára ń bí báyìí, a máa tẹ̀síwájú ìròyìn ẹ̀. Ìkànnì BGI TV, ìkànnì bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn náà ẹ ti ń wò wá. Ẹ bá wa ṣíà rẹ̀, jẹ́ kó délé kẹ́jẹ́ kó dóko, à ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tó ẹ̀jẹ̀ mọ̀ kì í káàbọ̀ láti ọ̀dọ̀ kábíyèsí. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn àgùnbánirọ̀ tó bá mú kó mú ròde lóòrọ̀ òní yìí, eléyìí tí mo ti mọ inú ìwé ìròyìn The Nation, ó ní kí ẹ jẹ́ ká jọ mú. Ẹni tó jẹ́ aláṣẹ àti apàṣẹ fún àjọ yìí ní àjọ NYSC, National Youth Service Corps, Ọ̀gágun Yusau Ahmed ló mà ti ṣèkìlọ̀ fún gbogbo àwọn àgùnbánirọ̀ eléyìí tí wọ́n sílẹ̀ bàbá wọn tàbí eléyìí tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀, nítorí bẹ́ẹ̀ ni pé àwọn kan ṣẹ̀ gbéra níjẹta, Àwọn kan sì ń gbéra báyìí. Wọ́n ti ṣèkìlọ̀ fún wọn o wípé ẹ wò ó, tẹ́ ẹ bá fẹ́ràn orí ara yín, tẹ́ ẹ sì fẹ́ràn àwọn òbí yín tó sì wù yín, kẹ́yìn náà kẹ́ ẹ wò wípé ìrìn àjò tẹ́ ẹ rìn yìí, kẹ́ ẹ rìn láàrin yìí, kẹ́ ẹ lọ kẹ́ ẹ bọ̀ rè, ẹ gbọ́dọ̀ yàgò fún ìrìn alẹ́. Ó ti pọn dandan báyìí ó bẹ́ẹ̀ yàgò fún ìrìn alẹ́. Àwọn agogo fúnra wa báyìí náà ni a ó fọyẹ ọwọ́ òfin gbè yín. Ẹni tó jẹ́ olórí fún àjọ yìí náà ló ń sọ pé kó gbọ́dọ̀ sí ẹni tó fẹ́ sílẹ̀ bàbá rẹ̀ ní agùnbánirọ̀ kankan tó gbọ́dọ̀ rin ìrìn àjò alẹ́, nítorí pé àjọ NYSC ní wọ́n fi ọwọ́ sí ìrìn àjò alẹ́. Ẹni tí nǹkan kan bá ṣẹlẹ̀ tàbí tí wọ́n kófìrí ẹ̀ pórí ìrìn àjò alẹ́ jẹ́ pé ó ti tako òfin NYSC òun náà ni o. Wọ́n ṣe ìkìlọ̀ yìí lọ́jọ́ Ẹtì Friday nígbà tí ó ń bá àwọn ìsọ̀rí ti agùnbánirọ̀ ìsọ̀rí bí tó jẹ́ ti ìpele kejì, batch B stream 2, wọ́n ń bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n kó wọn jọ sí láti lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti ìṣírí fún wọn nílùú Àbújá. Tí wọ́n ti lọ Àbújá náà ni wọ́n ti ń kí wọ́n lọ. Wọ́n ní ó sì ní òun fi wọ́n pàrokò sí gbogbo àwọn ìpínlẹ̀ gbogbo tó kù láti lè rí pé wọ́n yàgò fún ìrìn alẹ́. Nínú àtẹ̀jáde rẹ̀, ẹni tó jẹ́ igbákejì adarí fọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìpolongo pẹ̀lú ìkànsíra ẹni fún àwọn àjọ NYSC ọ̀hún náà ní níbẹ̀ ló ti ṣíṣọ lójú eléyìí. Ìyẹn arábìnrin Caroline Ebu ló ní adarí àgbáyé fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àsìkò rèé wípé gbogbo àwọn agùnbánirọ̀ tí yóò bá pọn dandan fún láti rin ìrìn àjò tó bá ti di aago 6 alẹ́, òun náà ni wọ́n gbọ́dọ̀ dáwọ́ ìrìn àjò wọn dúró. Ibi ó bá ti bá ẹ bọ́lẹ̀ kó lóò lọ́mọ kọ́ fún ẹ ṣe ń jì, kọ́ fún ẹ ṣe ń jí ọkọ̀ ẹ, kó o sì wábì kan sùn mọ́júmọ́ kó o fi lè déwọ́ wípé ó ń bọ̀ ó ń bọ̀ àwọn ládẹ́ndé. Ẹni ó bá ní tí kò gbọ́ báyìí, ó dídí ọ̀gágun, ó dídí ẹ̀jẹ̀ ń wòye wọn fún yín, Brigadier General ni wọ́n sọ fún yín pé kẹ́ kólúwa rẹ̀ kó forí ara rẹ̀ pamọ́. Wọ́n sọ pé àwọn máa gbé, àwọn ò gbébọn fún àwọn ọmọ ogun wọn, wọ́n máa tẹ̀lé yín láti máa sọ yín káàkiri. Ṣùgbọ́n nísìnyí wọ́n sọ pé ogun àwítẹ́lẹ̀ kì í parọ́, ìyẹn arọ tó bá gbọ́ o, ṣùgbọ́n ogun àwítẹ́lẹ̀ máa ń parọ́ arọ tí ò bá gbọ́ tó wòye pé ńgbò bá dé lòun ṣe rìn, nígbà tó gun bá wá dé tí ò wá lè lẹ́sẹ̀ tí ó lè fi sáré mọ́, ṣógun ní padà bábà lórí ìjókòó tí ó wà. Wọ́n ti ṣe ìkìlọ̀ báyìí o wípé wọn ò gbọ́dọ̀ kò gbọ́dọ̀ sí agùnbánirọ̀ kankan, ìyún kọ́pà kan tó gbọ́dọ̀ rin ìrìn àjò nígbà tí aago 6 tó bá ti lù, nítorí pé fún ìdáàbòbò ara wọn àti ẹ̀mí ara wọn ni. Ó wá sọ nínú ọ̀rọ̀ wọn pé tí aago 6 bá ti lù tó ò bá ríbi sùn sí inú ìrìn àjò rẹ̀, lọ sínú báràkì àwọn ọmọ ogun tàbí kó o sì lọ sí police station. Sínú sẹ́ni wọ́n ní kó lọ sínú police station kó nítọ̀ òun kó sùn bẹ̀ mọ́júmọ́. Bẹ́ẹ̀ ni lóòótọ́, nínú òfin orílẹ̀-èdè wa Nàìjíríà, bí ilẹ̀ bá ṣúyàn ní agbègbè kan, àǹfààní wà fún ẹ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti sùn police station mọ́júmọ́ kó o tó máa tẹ̀síwájú ìrìn àjò rẹ. Àǹfààní wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti sísọ lójú eléyìí pé bó o bá lè lọ sí police station, wípé kó o lọ sí àgọ́ títọ̀ wọn ọmọ ogun yẹn, báràkì, tàbí kó o béèrè ibi tí ilé àwọn agùnbánirọ̀ tìjọba tó wà nínú agbègbè náà, kó sì rárá forí rẹ̀ lélẹ̀. Tílẹ̀ bá sì ti mọ́, kó máa bá ìrìn àjò rẹ̀, kó máa bá a tẹ̀síwájú, nítorí wípé kí oníkálukú kó bá lè fi orí ara rẹ̀ pamọ́ nìyẹn. Ìjọba ò lágbára, wọn ò ṣe fáńtáfáńtá mọ́, wọ́n ti padà bẹ àwọn dókítà báyìí, nítorí àwọn dókítà tí wọ́n yanṣẹ́lódì, wọ́n fi kún ìyanṣẹ́lódì tí wọ́n yàn ní ó bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì wọn ní ọjọ́ ajé Monday ọ̀sẹ̀ tí a sì wà nínú rẹ̀ yìí. Láti ọjọ́ ajé Monday wọ́n bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 7. Ẹ jẹ́ mú ìwé ìròyìn The Nation kí n mú ìròyìn tó ní ṣe bẹ́ẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ra wọ́n bẹ̀bẹ̀, kódà wọ́n ń dọ̀bálẹ̀ o fún ẹgbẹ́ àwọn dókítà yan ẹgbẹ́ àwọn NARD, Nigeria Association of Resident Doctors, ni wọ́n ti ń bẹ̀bẹ̀ pé látàrí ìyanṣẹ́lódì oníkìlọ̀ ilé tí wọ́n gùn léyìí, èyí tí wọ́n ń sọ wípé wọ́n fi ń ṣe ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ lórí ohun tí wọ́n ń béèrè fún. Níjọba àpapọ̀ ti ń béèrè sọ fún wọn pé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, Kí kọjọ́bùrẹ́ awolùgbẹ̀bẹ̀. Ẹni tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà rán pé kó lọ dọ̀bálẹ̀ fún òun náà ni ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyún Nkiruka Onyejocha, ló bẹ̀rẹ̀ sí ní rawọ́ bẹ̀bẹ̀ nínú ìpàdé tó ṣe pẹ̀lú àwọn àgbààgbà àwọn ẹgbẹ́ ọ̀hún náà nílùú Àbújá. Tẹ́ ò bá gbàgbé, àwọn dókítà yìí náà ni wọ́n kéde pé àwọn yóò yanṣẹ́ lódì tí wọ́n ò fi ṣe ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látàrí tí wọ́n àwọn sọ tí àwọn sì dá wọn lóhùn wípé bí àwọn bá tẹ̀ ń sọ ọ̀rọ̀ owó ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ìkan nínú àwọn oníṣègùn òyìnbó yìí tí orúkọ rẹ̀ jẹ́ Dr. Pópóọlá Ganiyat, tí àwọn ajínigbé tí wọ́n jí gbé láti bí oṣù 8 kan, wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n sì káwọ́ gbéra, wọ́n káwọ́ gbé níwọ̀n ọ̀sán kankan lórí rẹ̀ pẹ̀lú báwọn ṣe pariwo tó ẹni tó ń dòla ẹ̀mí àwọn ènìyàn tí wọ́n wá jí gbé táwa náà tá ò lè dòla ẹ̀mí rẹ̀, wípé a pariwo láti ọdún tó kọjá lóṣù kejìlá ọdún yẹn, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n sì ké tí ọgbọ́n wọn ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò gbọ́ wa. Ó dáa, bẹ́ẹ̀ bá gbọ́ wa, àwa mọ ohun tí ẹ gbọ́ ò lọ́ba fún ìjọba àpapọ̀ ní ohun tí wọ́n tí wọ́n wá gbọ́ báyìí. Òdìndín mínísítà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí wá bá wọn ṣe ìpàdé ọ̀hún. Alákòóso ọ̀hún náà, Onyejocha, ló rọ àwọn dókítà ọ̀hún náà wípé kí wọ́n dákun, kí wọ́n rò ó wípé ojúṣe wọn òun náà ni láti lè máa dáàbò bo àwọn èèyàn àti láti lè máa fún àwọn èèyàn wípé kí wọ́n rí ìwòsàn. Tí wọ́n bá pa ojúṣe wọn tì sí wọ́n mọ àìmọye ẹ̀mí eléyìí tó wà léwu tàbí àìmọye ẹ̀mí tó ti lọ sí i láàrin ọjọ́ 7 eléyìí tí wọ́n yanṣẹ́ lódì yìí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí arábìnrin yìí ń sọ̀rọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ẹ má wọ́rí o, láti ọjọ́ ajé tẹ́ ti gùn lé ìyanṣẹ́lódì ọ̀hún lààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìpàdé o pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè rí wípé wọ́n wà ìyanjú sí ọ̀rọ̀ yìí, pàápàá jùlọ kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ ní ilé ìwòsàn wa gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, kí àwọn oníṣègùn òyìnbó tàbí àwọn olùtọ́jú aláìsàn, ìyẹn àwọn nọ́ọ̀sì, kí ẹ̀mí wọn kó bá máa wà ní ewu, kí gbogbo nǹkan kó lè máa lọ ní ìrọ̀wọ́ rọsẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ bẹ̀bẹ̀ nígbà tí wọ́n rán alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ àti pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé kó dákun, kó wá dọ̀bálẹ̀, kó sì kúnlẹ̀ fún àwọn oníṣègùn òyìnbó dókítà tí wọ́n daṣẹ́ lẹ̀ báyìí. Ààyè mọ́ èsì tí àwọn náà máa fi. Bóyá yọjú kòkòrò ni, bóyá wọn yọjú kòkòrò, bóyá wọn wò pé ìgbésẹ̀ tó kàn nínú ilé ayé wọn nìyẹn. Ṣùgbọ́n o, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń jápa, ẹ wá gbọ́ ilé èkó tó di pé ẹ jápa nínú ìwé ìròyìn The Punch. Ẹ jẹ́ rárá ṣe díẹ̀ nítorí ohun tó ń bí àwọn èèyàn kan nú òun ni. Ṣùgbọ́n bí mo ṣe ń wò yìí, èmi ṣáà ń wò pé káṣà máa sin mẹ̀dọ̀. Wọ́n ní ó kéré tán àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ní jákèjádò àgbáńlá ayé, ohun tí wọ́n tó tí wọ́n lé ní 400,000 àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n gbà sí fásitì ti orílẹ̀-èdè United Kingdom. Ó sì jẹ́ pé àwọn tí wọ́n tún lé ní iye yẹn, bóyá bí 10,000 ni wọ́n gbà. Wọ́n sì ní nínú àwọn bí àwọn ẹgbẹgbẹ̀rún tí wọ́n gbà yìí, àwọn tó tó 1,425 ó ní wọ́n dá padà láàrin ọdún 2021 sí ọdún 2023 pé ẹ padà lọ sí ilé bàbá yín. Ẹ máa wá gbọ́ ohun tó wá ṣe mí kàyéfì rèé o. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tó 161, òun náà ni wọ́n tún ti forí káṣá irú eléyìí báyìí o, tí wọ́n sì ti ní bá bẹ́ẹ̀ ṣe ń balẹ̀ gùdẹ̀ bẹ́ẹ̀ bá ní ọmọ tí wọ́n sọ pé wọ́n fẹ́ lọ kàwé lórílẹ̀-èdè United Kingdom, ẹ tètè pè wọ́n o, ní ìsìnkú má lọ jẹ́ pé ibì kan ni wọ́n máa lọ sásì tí wọ́n ní fẹ́ délé nítorí ìtìjú. Ẹ pè wọ́n báyìí o, èmi ń sọ fún yín o, nítorí wọ́n ní bọ́ ṣe ń balẹ̀ sí pápákọ̀ òfurufú United Kingdom báyìí náà ni wọ́n sọ ẹ ṣe ẹ mọ̀ pẹ́ o, ẹ mọ̀ gbẹrù yín lẹ̀. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wọ́ ẹrù yín, ètò bá ṣe gbé ẹgbẹ́, ètò bá ṣe gbé ẹ mọ́ ọtí àti bá yín gbé kíní onítáyà sí bí ìbáyìí kẹmọ́ tí gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tó fi hàn láti orílẹ̀-èdè United Kingdom wá nínú àwọn ọ́fíìsì eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ọ̀hún náà ni wọ́n ṣe àfihàn bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè tí Wọ́n ní kí wọ́n kù ní orílẹ̀-èdè ọ̀hún náà bí ó ṣe pọ̀ lọ́pọ̀ yanturu. Kódà wọ́n fi àfihàn ọ̀hún náà wípé àwọn orílẹ̀-èdè India, àwọn ọmọ orílẹ̀-èdè India ni àwọn ń dá púpọ̀ padà nínú wọn tí àwọn ní káwọn máa lọlé. 644 ni wọ́n ní kó máa lọlé padà, àwọn tó fẹ́ wá kàwé lórílẹ̀-èdè United Kingdom tó yẹ sì wá sí orílẹ̀-èdè láti orílẹ̀-èdè India. Àwọn padà pé orílẹ̀-èdè India báyìí ní topping ni lọ́wọ́ èèyàn pọ̀ jù tí wọ́n rọ́. Àwọn ní lẹ́yìn orílẹ̀-èdè India, orílẹ̀-èdè Nàìjíríà ó ní nọ́mbà 2 o, àwọn náà ń gbégbá orókè. Kódà bá ṣe ń kó wọn wá làwọn náà ń dá wọn padà pé ẹ náà ẹ padà báyìí. Lẹ́yìn náà ní orílẹ̀-èdè Ghana lẹ́yìn tí wọ́n ní àwọn kó ìdá 6. Lẹ́yìn náà ní orílẹ̀-èdè Ghana táwọn kó ìdá 6 ó lé 4 àti 6. Lẹ́yìn náà ní orílẹ̀-èdè Bangladesh tí wọ́n dá àwọn èèyàn náà padà. Ẹ wo gbogbo àwọn àfihàn yẹn, àwọn àfihàn kan jáde ní ọdún 2021, 2022, 2023 pẹ̀lú àwọn èyí tó ṣẹ̀ tún jáde yìí látàrí gbogbo àwọn bí ìwà àbàjẹ́ tí àwọn kan wù. Wọ́n tún ní lẹ́yìn eléyìí tí ẹlòmíì tí ó dé sí orílẹ̀-èdè United Kingdom ọ̀hún náà. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo gbé fún yín o. Wọ́n ní wọ́n tún ń ṣe ìdánwò, wọ́n tún ń gbégún wọlé, exam malpractice. Ẹ ṣe ti lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn lecturer wọ́n ti dá yín mọ̀. Ẹ tún gbé dọ́dọ̀ wọn èèbó. Wọ́n ní látàrí ìyún wọ́n tún ní káwọn ẹlòmíì kí wọ́n máa padà bọ́ ńlẹ̀ bá wọn bóyá ẹ bá tẹ̀ bá bá ti ní kí wọ́n máa padà. Ẹjọ́ dákun, ẹ máa bá fún wọn ní ọkọ́ àtàdá. Wọ́n bá ti wọ́n kọ́ padà bọ̀, àwọn ọmọ ọkọrin iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa, kẹ́ ẹ lè mọ ilẹ̀ tí ẹ dé, kẹ́ ẹ sì lè mọ iṣẹ́ tí àwa ṣe ní ibi ìbàyí. Elédùmarè yóò ṣàánú kó àwa láṣẹ Elédùmarè. Kó tó di pé mò ń lọ, ẹ jẹ́ kí n mú ìròyìn eléyìí nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní. Ó ní ìròyìn yẹn ti jáde lórí ọ̀rọ̀ tó jẹ́ jáde láti inú ààfin Olúbàdàn. Ẹni tí ó jẹ́ alága fún àwọn ìgbìmọ̀ nínú ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn àwọn ìgbìmọ̀ tó ní sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òdìbò nínú ilé ìgbìmọ̀ asòfin àgbà náà, agbẹjọ́rò Sharafadeen Abiodun Alli, òun náà ni wọ́n mà ti sọ wípé wọ́n ti gbé sókè o láti ọwọ́ kábíyèsí Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́hìn, bí ó ṣe ń pè fún pé kí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ fún ìdàgbàsókè orílẹ̀-èdè àti ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ilẹ̀ Ìbàdàn náà. Àlí òun náà ni ó tún ṣiṣọ́ lójú ilé nínú àtẹ̀jáde tó jẹ́ kó di mímọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ń jáwé àkókò tí wọ́n ń jalè bàbá lórí ní ọjọ́ Ẹtì Friday nínú ààfin Olúbàdàn. Àlí tó ń ṣojú apá gúúsù ti Ọ̀yọ́ nílẹ̀gbìmọ̀ asòfin àgbà, òun náà ni wọ́n sọ pé wọ́n ti gbé sí ipò ẹ̀ẹ̀karùn-ún balógun tìlú Ìbàdàn báyìí látinú ẹgbẹ́ òṣèlú APC. Òun náà ni aṣòfin àgbà yìí ni wọ́n ti díje dupò tí wọ́n sì jáwé olúborí tí wọ́n fi wà nínú ilé-ìgbìmọ̀ asòfin àgbà ní àná òde òní yìí. Òun náà ni tẹrú tọmọ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lùlù tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ ṣẹ̀kẹ̀rẹ̀ sókè ní ààfin ọba. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ pé inú òun dùn gan ni òun látàrí bí ọba yìí bí wọ́n ṣe ní nǹkan gbé àwọn sókè láti ipò tí àwọn wà, tí wọ́n sì jáwé oyè lé àwọn lórí, tí wọ́n sì ṣe ìsúre sí i. Ó wá sọ pé wò ó, gígan ò lè dágbóṣe ọ̀pọ̀ èèyàn báyìí náà là ń pè ń jọ̀mọ́ wípé ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá àti ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ fúnra rẹ̀, àfọwọ́sowọ́pọ̀ òun náà ni o. Nígbà tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ pé ìdàgbàsókè inú ìlú àfi tí àwọn aráàlú tí wọ́n bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹni tó fẹ́ ṣe ìdàgbàsókè òun náà ní ìdàgbàsókè yìí ni ó lè wáyé tó sì lè rọrùn dáadáa. Aṣòfin àgbà Àlí òun náà ni ó ń ṣe ìjọ lójú ilé yún ẹ̀ẹ̀kanù balógun ti ilẹ̀ Ìbàdàn lẹ́yìn ìgbà tí wọ́n jáwé oyè Lé bàbá lórí. Ẹ wá kẹ́ ẹ pẹ́ lórí ìtẹ́ ẹ láṣẹ Elédùmarè, kí ó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe jóyè yìí, kẹ́ ẹ jẹ́ pẹ́, kẹ́ ẹ jẹ́ tán, àjẹgbó àjẹtọ́ láṣẹ Elédùmarè. Ìyẹn jẹ́ bí ìròyìn tí màá mú wá lówùúrọ̀ níyì lórí ìkànnì BGI TV Yorùbá, ìkànnì bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn, lójú òpó YouTube eléyìí tí a wà. Ẹ bá wa pín o, kẹjọ délé kẹjọ dóko ẹ lójú òpó Facebook tá a wà. Ẹ yẹ wọ́n ṣàlàyé bá ṣe wà lọ́rùn ojú òpó yìí. BGI TV Yorùbá náà la wà níbẹ̀, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn lójú òpó YouTube la wà níbẹ̀, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ pè wá o sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ẹ gbé ńtẹ̀ǹtà, ẹ gbé wá kí a jọ kọ́ mọ́ lúbọ̀, kájọ fọwọ́ kọ́wọ́ bá lè mọ́ dáadáa, ká polówó ọjà yín tàbí ní nǹkan tàbí kejì láti bá wa sọ. Ẹ fi èròǹgbà yín sọ ẹwọ́ sábẹ́ comment section lórí àwọn ìròyìn tí a ti mú wá láàárọ̀ níyì. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, ìdẹ́kọ̀ lórúkọ bàbá mi. Títí dìgbà tá a máa fi pàdé lóṣù tó ń bọ̀, láyọ̀ láyọ̀ la máa pàdé. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.